Pẹ̀lẹ́ o, 28, ẹjọ́ wọlé, 28, 28, 29.
Ẹ fọwọ́ ra dáadáa.
Pẹ̀lẹ́ o, Abison ní pẹ̀lẹ́ kúṣọ́ o. 29, 29, 29, 30. Báwo lè fọwọ́ ti pé, ó ti pé?
Àdájú, kí ló dé?
Ó ti pé 30, ó ti pé 30, wọ́n ti ní 30.
Ẹ jẹ́ wo ni.
Irọ́, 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 wọ́n jẹ́ kí n ṣẹ̀ sí ẹnjìníà Ṣèyí Mákindé, wọ́n ti ní 30, ó lè pé 30 báyìí, ẹ máa lọ lẹ́yìn.
Daddy, kò sí ìjọ tá a fẹ́ lọ.
Máa wojú ẹ, máa wojú ẹ. Sórí báyìí, kí ló ń ṣe yín báyìí? Kí ló ń ṣe yín báyìí?
Daddy, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́.
Ẹ wọ́n lọ church bòmí. Ẹ dúró síbẹ̀ kó má lọ ń bẹ̀.
Mi wà ní ṣe ọlọ́run.
Ẹ máa lọ church bòmí. 30 ni.
Daddy.
Ó dà kí mo mojú yìí. Mo mojú yìí náà.
Daddy, ẹ ti gbàgbé ni. Àbúrò honourable.
Ẹ pẹ̀lẹ́ o. Sọ́rí o, ó yẹ kó ti yé yín. Ẹ pẹ̀lẹ́, ọdún ní mò ń kọ́.
Wọ́n wà ń ta.
Wọ́n wà ń ta.
Ẹ wọ́n ní kí wá béèrè pé ṣé àyè ṣì kù.
Ókè,
Àwọn Ó ti pé.
Ṣé àwọn lè jọ ẹ̀wà?
Jẹ́ gbọ́dọ̀ jàre. Ẹ jẹ́ Wọ́n pè pérépéré báyẹn.
Abẹ́ ti pé ni.
Ẹ check ẹ̀.
Ṣé ẹni ó ti pé torí ẹ̀ láti lọ.
Ta lélẹ̀, ta ni ẹ? Who are you? Kí ló mú ẹ gan-an? Kúrò mi, kúrò mi.
Daddy, Daddy mi lè má ṣe ọlọ́run.
Get out, kúrò mi. Má sì ń bí, má sì ń bí.
So torí owó báyìí lẹ ṣe ní.
Ẹ torí ẹ ní ẹ torí ẹ ṣe.
Torí owó.
Ẹ ṣe, ẹ kúrò ń bí. Ẹ kó wọlé. Mo ní kó kúrò ń bí, màá
Ẹ máa lọ church pastor òjò wọn tí
Ẹ máa lọ bòmí.
Honourable sir, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀.
Ta ni ẹ torí owó? Ẹ.
Abẹ́ ti pé ni.
Àìjáde, ẹ jẹ́ máa yín wáyà méjì yọ. Ẹ jẹ́ àárẹ̀. Bàbá Àdèjì.
Sá.
Ẹ wá. Bàbá Àdèjì.
Ṣé kò sí, daddy?
Ẹ pẹ̀lẹ́ jàre. Ẹ jọ̀ọ́ Bàbá Àdèjì, àwọn aláyè ti dé. Tẹ́lẹ̀ ní kọ́nà ti gbà yé lẹ̀. Jọ̀ọ́ mú Dèjì kẹ́ máa lọ.
Kí la ṣe, sir?
Ẹ ṣe nǹkan kan. A ti wà sold out.
Daddy, kí la ṣe, sir?
Ẹ wá máa lọ, ẹ ṣe ní tí Bàbá Àdèjì jẹ́ kọ́rọ̀ mi yí ẹ. 30 ti pé.
Ojú ṣáájú kò sí níjọba ọ̀run o, certificate.
Èwo ní tirẹ̀ certificate? Aṣọ́nà.
Aṣọ́nà, aṣọ́nà, èmi ló ń sẹ́kù ọ̀rọ̀ sí, ó ní kí èmi ló ń sọ̀kù ọ̀rọ̀ sí. Èmi ló ń bá wí náà jẹ́ kó jẹ́ tó ń bá kọrin.
So daddy, how far?
Ẹ ẹ ti arrange ẹ, so there's no problem. Ẹ kàn án. Amen. Mo sọ fún wa wípé torí COVID-19 kò ní tó bá wà pé òun wúkọ́, dúró sí ilé yín. Ẹni tó bá ń sí sáré tó ló wúkọ́ ìtàrè. Kílẹ̀ tó ń wúkọ́ báyìí, ó tún wú bíi márùn-ún báyìí lẹ́nìí.
Nǹkan kó sí lẹ́nu sir.
Gbẹ̀mí náà kó ṣẹlẹ̀ wọ́n jẹ́ gbẹ̀mí torí tiwa. Àrùn ò ní yálé wa o. Ìyá àtàdé, ẹ ti súnmọ́ ẹni ìjú, ẹ ti súnmọ́ra, ẹ scatter. Ẹ jẹ́ kí àyè wà láàrin wa. Àrùn ò ní wà ní wa. Ló dé, ló ń bọ̀, ló dé.
Daddy, mo fẹ́ sọ̀rọ̀.
Máa lọ pè mí, lọ pè mí. Pè mí láti bẹ̀rẹ̀ kó máa sọ fún mi. Òkè bóyá kí ni kò ṣe dúró wò. Ẹ ló ẹ̀hán, kí ló ṣẹlẹ̀?
Daddy, mo ní kí n sọ fún yín pé ẹ ti jìnnà síwájú.
Àmọ́ ọmọ jìnnà ni because prevention is better than cure.
Wọ́n pọ̀ jù.
So ohun tí ó ṣẹlẹ̀ náà ni wípé kí ló dé?
Daddy, mo fẹ́ ní kí n sọ fún yín pé báwo la ṣe máa dá ọrẹ.
A máa ju ọrẹ, àájù àṣì àpótí, a máa ju délé bá máa switch off. Á pè mí mọ́. Ní báyìí, àwọn akọrin akọrin lẹ́yìn náà máa wọnú ìwàásù lọ. Ẹ̀yin akọrin, ó yá o.
Amen. Amen. Ní báyìí, àwọn akọrin ìjọ ológo IPM worldwide. A ní orin àdákọ tí a fẹ́ kọ fún ìsìn ológo tí ò ní. Àkọlé orin náà ni Márosẹ̀ Kòrónà máa sá lọ.
Amen. Kí ló pọ̀ àkọlé orin tẹ́ fẹ́ kọ yìí?
Márosẹ̀ Kòrónà máa sá lọ.
Márosẹ̀. Kòrónà kúrò títí márosẹ̀.
Daddy, ayé ti gbẹ gẹ́ǹsì, daddy. A gbọ́dọ̀ máa bá nǹkan, a gbọ́dọ̀ máa bá gbàmọ̀ gbà.
Wọ́n pòrì máa fògo fún Olúwa ṣá. Ẹ kọrin yín.
La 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 Márosẹ̀ ó. Márosẹ̀ Kòrónà máa sá lọ. Márosẹ̀ Kòrónà máa sá lọ. Ìpè daddy wà síbẹ̀ máa sá lọ. Márosẹ̀ máa sá lọ. Márosẹ̀ Kòrónà máa sá lọ. Lọ́jọ́ kìíní àná tí lásà fi pa wá. Daddy kojú ẹ. Lọ́jọ́ kìíní àná tẹ̀ bólà dé. Daddy fi lọ́rùn. Tó bá tó bẹ́ẹ̀.
Ta ló compose orin wèrè? Ta ló compose orin wèrè? Mi ò gbọ́n pélé lọ́wọ́ ló yẹ pé kò yẹ kí n sọ wèrè bọ̀. Ta ló compose orin wèrè tó ń fi pè mí tó ló compose ló ń fi ìpè mí sínú àárín corona? Kí ló tiẹ̀ máa ń ṣe wọ ọmọdé lè gànná? Mo ní kí ló máa ń ṣe é gànná? Àwọn nǹkan tó yẹ kó insert iná ni wàá máa insert káàkiri láyé. Stay safe, stay in your house.